Íńtánẹ́ẹ̀tì dàrú lórí tí Ọbásanjọ́ ṣe. Só lè sọ bẹ́ẹ̀ fọ́ ni, só lè ṣe gbá, só lè ṣàwo. Mi ò kàn tí ẹ̀ kọ́kọ́ fọkàn sí i àfìgbà tí His Imperial Majesty Ọba Kábíyèsí Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Tẹ́lúwàn, tó wá sọ̀rọ̀ lé lórí pé Ọbásanjọ́ nílò láti kọ apology letter sí àwọn ọba pẹ̀lú ọ̀rọ̀ tó sọ sí wọn yẹn. Ó pọ̀ fún Ọbásanjọ́, kò yẹ kí Ọbásanjọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde.
Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
A kí i pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tó ti ṣeé ṣe kí ẹ ti láǹfààní láti máa wò wá gbọ́ wa. Lónìí ta fẹ́ fà lẹ́sẹ̀ níwọ̀nba, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn ọ̀rọ̀ tó bá jẹ mọ́ eléyìí tó bá ń káàkiri ni la máa ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ọbásanjọ́ ó ní kí àwọn ọba ó dìde, kí gómìnà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ló ní káwọn ọba, ó ní kò dáa, ó sọ̀rọ̀ sáwọn ọba. Gómìnà wọlé, ẹ wá jókòó, ó kù díẹ̀ káàtó fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní kíní ti generate, ọ̀pọ̀lọpọ̀ àwọn aláwo ti kọ lẹ́tà, íńtánẹ́ẹ̀tì dàrú lórí tí Ọbásanjọ́ ṣe. Só lè sọ bẹ́ẹ̀ fọ́ ni, só lè ṣe gbá, só lè ṣàwo. Mi ò kàn tí ẹ̀ kọ́kọ́ fọkàn sí i àfìgbà tí His Imperial Majesty Ọba Kábíyèsí Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Tẹ́lúwàn, tó wá sọ̀rọ̀ lé lórí pé Ọbásanjọ́ nílò láti kọ apology letter sí àwọn ọba pẹ̀lú ọ̀rọ̀ tó sọ sí wọn yẹn. Ó pọ̀ fún Ọbásanjọ́, kò yẹ kí Ọbásanjọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde sí àwọn ọba pé òun bó ṣe wà tó ń jẹ́ Olúwo of Ìwó, túùdù Ìwó yìí tó ń jókòó lé lórí gẹ́gẹ́ bí Olúwo yìí, kábíyèsí ní àwọn òfin ṣeré o, túùdù táwọn respect patán ni. Ìfẹ́ kó jẹ́ pé kí fídíò yìí kó dọ́dọ̀ kábíyèsí ọba Olúwo tìlú Ìwó, torí ìfẹ́ kó jẹ́ pé kí iléeṣẹ́ ìkànnì Ìwó Ìbílẹ̀ TV ká ṣe ìbánisọ̀rọ̀ pẹ̀lú wọn. Wọ́n máa pè wá látàfin á dáhùn. A fẹ́ béèrè kúlẹ̀kúlẹ̀ lọ́wọ́ kábíyèsí ọba Olúwo pé túùdù àwọn ọba bó ló ṣe ṣe pàtàkì tó. Ara tí mo máa ń sọ nìyẹn pé àwọn ọba nílò láti máa yọ̀dí síta, ká máa jáde síta. Ipò ọba ti ń di ẹgẹrẹmìtì, ó ti ń di ipò táwọn èèyàn pọ́nlé mọ́. Ipò ọba ti ń di erépá, kò sí nǹkan méjì. Ẹ̀yin ọba náà ẹ̀ ló lè kẹ̀ mọ́, kùbá lẹ̀ ń lò. Gbogbo àwọn àṣà àti ìṣe tó yẹ kọ́ba tẹ̀lé, ọ̀pọ̀lọpọ̀ ọba ò tẹ̀lé mọ́. Àwọn ọba aládé promo ló pọ̀ jù, tó jẹ́ pé dandan láwọn sàfẹ́ jọba ni. Ẹ̀gbọ́n tí mò ń sọ, torí ẹ̀ ni kò ṣe sí àpọ́nlé fún ọba tó wà lórí oyè mọ́ nísìnyí. Ìgbà kan ọba bá ta ni àti ta níwájú ta ni. Nígbà tá a bá sọ̀rọ̀ ọba nígbà kan, ta ni, ta ló lè, ta ni wọ́n bí dáa. Àwọn bá mọ̀ lóògùn, ògùn pọ̀ lọ́wọ́ àwọn kábíyèsí ńgbà kan tó jẹ́ pé èèyàn rí ọba fi anyhow, ó kàn lè ṣe bó ṣe wù ẹ́ sọ́ba. Ṣùgbọ́n ó jọ wá lójú lónìí, ó jọ wá, ó kù díẹ̀ káàtó lónìí bí wọ́n ṣe ń tẹ́jú àwọn orí adé wa mọ́lẹ̀ gbogbo, kì í sì í ṣẹjọ́ wọn. Ifá ò mọ́ba mọ́, àbí Ifá ló fi pásítọ̀ jọba. Ó yà mí lẹ́nu bí Ifá ṣe mú pásítọ̀ nígbà tí wọ́n dífá wájú ọ̀pọ̀ gbọ́ ìyàn ọ̀pọ̀ ọgbọ́n olùmúlọ̀tún ọ̀rọ̀ kan lọ́sì. Ifá rí àwọn olùṣẹ̀ṣẹ̀ ńlẹ̀ tí wọ́n fẹ́ joyè ọba. Ifá sì wá lọ rè ṣe kí ni, ó mú pásítọ̀. Ó tó jẹ́ pásítọ̀ Rìdíìmù tí ń bẹ l'Amẹ́ríkà ní fámú. Ó ti yé mi. Eléyìí tó túmọ̀ sí pé ọ̀rọ̀ àwọn ọba wa nísìn, ìjẹjọba nísìn, ó ti ní kọ́nu kọ́ nínú. Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, amúkùn ẹ sì parọ́, ó ní òkèlè wo ẹ̀wò sàlẹ̀. Now, n tí Ọbásanjọ́ ṣe, ó ti generate ọ̀pọ̀lọpọ̀ reaction, tó sì jẹ́ pé aṣíwájú tí n bá ní kí n máa sọ̀rọ̀ lé lórí, ojú mẹ́rin ni màá fi wò. Ẹ jẹ́ mọ̀ kémi analysis tèmi ó máa ń fẹ́ vary, kì í fẹ́ bá tẹ̀yìn ọmọ aráyé mu. I don't know the reason why anyway.
Bóyá torí mo jẹ́ àkàndá ẹ̀dá àti pé ó wu Elédùmarè ló di ẹwà fákùkọ tèmi gan nínú ká pèdè ká sọ̀rọ̀ ká fa kò mú òkun yọ pèdè pèdè tí pèdè dédé tí kì í pèdè dédé dédé, Olúwa ló ṣe mí bẹ́ẹ̀. Now, Ọbásanjọ́ sọ pé àwọn ọba gbọ́dọ̀ máa dìde kí gómìnà, it is very necessary, àti ààrẹ àtàrẹ àti gómìnà, ọba wà lábẹ́ wọn, wọ́n gbọ́dọ̀ máa dìde kí wọn. Àwa sì gbàgbọ́ pé nílẹ̀ Yorùbá ọba ba lórí ohun gbogbo, ọ̀dọ́ ọba yàtọ̀ sọ́ba o. Ọba jọba lọ o, ọba ju ọba lọ o. Kì í ṣerú His Imperial Majesty Ọba Adéyẹyè ní Ògúnwùsì lẹ́nu fún àwọn sọ pé ẹ bí gómìnà mo kàn tí ẹ jẹ́rìí kábíyèsí wa His Imperial Majesty Ọba Adéyẹyè ní Ògúnwùsì Ọọ̀ni tìlú Ilé-Ifẹ̀. Tán bá ní ọba wà wọ́n bù tán yán, àti ìrí ọba tó dàbí Ọọ̀ni tá à ń lò lọ́wọ́ yìí nínú kéèyàn rẹ̀rẹ̀ sílẹ̀. Kódà ẹ̀ tí kábíyèsí mọ́, kódà ní ìní àìkú wọn jù, wọ́n máa yẹ kí bóyá ẹ ó fẹ́ tọrọ owó lọ́wọ́ bàbá, kò ní ìdí gbogbo ip yẹn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá mọ Ọọ̀ni, ẹ rí i pé oníwà tútù, oníwà ìrẹ̀lẹ̀, ipò Ọọ̀ni yẹn ò kó sí bàbá lórí, wọ́n ń lò ó pẹ̀lú àmàṣe. Kábíyèsí kẹ́ẹ̀pẹ́ kẹ́ẹ̀dàgbà. Mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, torí pé arọ́gbà fín lọ́ba pa. Wọ́n ní ẹnìkan kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, ẹnìkan kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Bẹ́ẹ̀ bá dẹ́rù ẹ̀ wò, yóò mọ repercussion ẹ̀. Ọba jọba lọ. Àwọn ọba aládé promo wà mùsọ́lẹ̀ kan tó jẹ́ pé àwọn ọba oríko oríko tó jẹ́ pé wọn ò nílùú, gbogbo ìlú wọn náà, gbogbo ìlú wọn ò tó, wọn kà sáàjọba, àwọn náà sáàjọba ni. Wọn ò sí lára Council of Obas gan. Agídí àwọn ọba tí wọ́n ń, ó ti yé yín, àwọn ọba tí jẹ́ pé àtẹnujẹ táwọn ó jẹ làwọn ń wá, ọba tó jẹ́ pé wọ́n kàn tí wọ́n ntọ́ba ó jẹ lọ́ba fẹ́ tọrọ, àwọn ọba yẹn pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Now, ntí ọba tó wá sọ, ẹ̀yin kábíyèsí, ẹ má bínú o, ẹ̀yin ọba tẹ́ ẹ tọ́ba, torí bí èèyàn bá rí orí adé fín, àwọn ní arọ́ba fín lọ́ba pa. Mo kí ẹ̀yin orí adé, mo wólẹ̀, mo pàgùn wọ́n mọ́ o, mo ra àwọn ìsinsin gbéléńdé gbéléńdé. Ọba má pa mí o, kí n lè dàgbà, kí n dàgbà bí aráàárọ̀, kí n bá wọn pẹ́ bí ará àgbà nì. Ẹ̀mí ò rórí adé fín o, torí ẹ̀ ń bá rórí adé fín, àwo wá wo lẹ́nu, irúnmọlẹ̀ ó gorí ẹ̀ sọnù. Orí rẹ̀ ni mo ṣe ń kí ẹ̀yin ọba, mo kí ládéládé, mo kí lóyè lóyè, mo kí ẹ̀yin àgbà ìṣẹ̀ṣe, ká igbó kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fowó pa ó fèrèkì jóbi, kí kábíyèsí ó dàgbà, kí abẹ́rẹ́ ọba, kí ìrùkẹ̀rẹ̀ ọba kó dọ́kínní, kí kábíyèsí ó gbó, kẹ́sì ọba ó jókòó pẹ́, kábíyèsí ó pẹ́ lárí lórí àpèrè, káwọn olórí ó pẹ́ láàfin, kábíyèsí kánrin. Now, tá a bá ní ká wò ó, according to Nigeria 1999 constitution, gómìnà ju ọba lọ o. Even ordinary chairman local government ó ju ọba lọ. According to constitution, tá a bá ní ká fi ìlànà nígbà táwọn èèbó ti dé tẹ́lẹ̀tẹ́lẹ̀, káwọn èèbó tó dé, ọba ló lágbára kó tó di pé àwọn èèbó dé. Ìgbà táwọn èèbó dé ní ipò ọba bẹ̀rẹ̀, ni wọ́n gbé ọba sí ìjọ ọba, ìjọ àwọn ọba ni wọ́n ń pè níjọba, ìjọ táwọn ọba dá sílẹ̀, Congregation of Kings ni wọ́n ń pè ní ìjọba, ìjọ àwọn ọba, ìjọ olú ọba, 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 òun ló di ìjọba. Nígbà tá a káwọn ọba jọ ni wọ́n sọ ló di ìjọba. Eléyìí tó túmọ̀ sí pé bá a bá sọ pé ìjọba ìjọba lónìí, ọba náà là ń sọ pa ẹ̀. Wọ́n ní ọba ba lórí gbogbo. Ọlọ́run lọ́ba tó jọba lọ o, tó sórí abẹ́rẹ́ tí gún ní wàìwàì. Kábíyèsí pátápátá ọláporogodo ògo àrí ìró àlá alálẹ̀dẹ̀ ọ̀run àdìtú sọ́mọ̀, aláṣẹ tó dá gbogbo ayé gbogbo, aláṣẹ olórí gbogbo òrìṣà pátá, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n á ní ká bí ọ̀hún sí àlà ló lè béèrè lọ́wọ́ ẹ̀. Nígbà ìwáṣẹ̀, ká sáré wá sẹ́yìn, ká wá ṣẹ̀ṣẹ̀ sọ reason tí nǹkan báyìí tó fi ṣẹlẹ̀. Àwọn ọba ni wọ́n máa ń pàṣẹ gbogbo ẹ̀ lámọ̀. Àwọn Haúsá náà ní ọba tiwọn ní ilẹ̀ Yorùbá ń gbà náà máa ń pè ní emir. Òun ni wọ́n ń jẹ oyè yẹn ńlọrin títí dìsìn. Emir ni wọ́n ń jẹ ńlọrin. Torí ẹ̀ táwọn tí àwọn Fúlàní bá ní àwọn làwọn nílọrin, ẹ̀yin náà ẹ lọ jọba Yorùbá, ẹ lọ jọba ń bẹ̀ tẹ́ bá fẹ́ kílèmù Ìlọrin, ẹ má bínú o. Torí ìsọkúsọ lẹ́nu sọ lẹ́nu, àwọn ọ̀rọ̀ àlùfànṣá, ọ̀rọ̀ tí ò mú làákàyè wá, ibi tẹ́ ẹ̀ ti lẹ́nu, tẹ́ ẹ̀ ti ní kankan, àmọ́ fọ́tá. Action speaks louder than words. Ẹ lọ jọba kárí yìí, ẹ já kù mbẹ̀.
Àwọn Haúsá ni wọ́n ń jẹ emir, àwọn Fúlàní ni wọ́n ń jẹ emir. Nígbà ìwáṣẹ̀, emir dàbí Ọlọ́run ni, bí Ọlọ́run ni emir ṣe rí nígbà yẹn. Àwọn gbogbo àwọn tó ń tẹ̀lé emir, agbára emir lè. Emir wá ní àwọn ìsọ̀rí ìsọ̀rí àwọn èèyàn bíi Dongari. Dongari ní head of palace police. Dongari aniserikin power, head of butcher, head of butchery, ẹni tí ó mọ̀ mójútó bá ṣe ń pẹran bẹ́ẹ̀. Serikin Ruwa, head of fishery, ẹni tó mójútó ọ̀rọ̀ pé a ní wọn. Galadima, Waziri, tó yẹ pé àwọn máa ń ṣiṣẹ́ lábẹ́ ní tí kábíyèsí bá ti pa láṣẹ ni. Àṣẹ kábíyèsí ló máa ń múlẹ̀ nígbà náà. Bẹ́ẹ̀ bó ṣe wà nígbà yẹn nìyẹn. Nígbà ìwáṣẹ̀ yẹn, ọba ni kó tó di pé àwọn òyìnbó amúnisìn kó tó bá fún wọn láǹfààní. Ìlú máa ń tẹ̀ láti ayé Oòduà nílẹ̀ Yorùbá ńlá tí ń ní ọba. Oòduà ń gbé adé arè wá látọ̀run, ó wá látọ̀run, ó gbé adé dání, ó gbé adé yìí, wọ́n gbélé lórí, ó sì bẹ̀rẹ̀ sí níjọba káàkiri ilẹ̀ káàrọ̀ òjíire. Ìgbà tí Oòduà jọba sífẹ̀, àwọn kan ti wà ń fẹ̀ kó tó di pé Oòduà dé, according to the history. Ẹ má bínú, ṣé kò máa dàpọ̀ ṣá? Ẹ má dàpọ̀, ẹ já kọ́ra wá tàn díẹ̀ ká wá sọ̀rọ̀ lọ tó ẹ kọ́rọ̀ lọ gangan. Níbo nìṣòro ti wọ́ wá? Torí èmi máa ń fẹ́ túṣu désàlẹ̀ kòkò, èyí máa ń fẹ́ fọ́ ogun másàmí egun. Now, ọ̀rọ̀ ọba lọ́ba tá à ń sọ yìí, ọ̀rọ̀ ọba lọ́ba lọ́ba níjòyè níjòyè tá à ń sọ yìí, ìgbà ìwáṣẹ̀, ẹ jẹ́ á focus lórí Yorùbá. Mo ti sọ tàwùsá fún wa, àwọn Ìgbò náà ní tiwọn. Ẹ jẹ́ sáré mú ti Ìgbò wá. Àwọn tilẹ̀ ìlú tí wọ́n, àwọn ò ní ọba kan ní pàtó, ṣùgbọ́n wọ́n ní àwọn aláṣẹ kọ̀ọ̀kan tí wọ́n ń pàṣẹ. Ìgbà táwọn Ìgbò dé ni wọ́n impose warrant chief lé wọn lórí. Ní ló fa Báwùmá riot of 1929, imposement of warrant chiefs, imposement of tax tọ́ni kan mọ̀ sán by tax àti warrant chief ló fa Aba Uma riot of 1929. Wọ́n ní ọ̀zọ́ ni olórí àwọn èèyàn tí wọ́n lówó nínú ìlú. Aristocracy, government of the rich, plutocracy ni wọ́n practice plutocracy system of ilẹ̀ àwọn Ìgbò. Ó wà acephalous, kò sí ìjọba kankan lọ́wọ́ ẹnì kankan nígbà yẹn. Àwọn age grade wà jẹ́ pé àwọn náà ń ṣe ìjọba tiwọn. Age grade, wọ́n ń ṣe ìjọba tiwọn lọ́tọ̀. Àwọn ọ̀fọ̀ wà. Ọ̀fọ̀ ni olórí ilé kọ̀ọ̀kan, ọkọ̀ kọ̀ọ̀kan. Olórí ọ̀fọ̀ ni wọ́n ń pè ní ọ̀pára. Bẹ́ẹ̀ ọ̀sọ́ wà. Báyìí ni wọ́n ṣe ṣe ètò ìṣèjọba nílẹ̀ Ìgbò nígbà náà kó tó di pé kò sí ọba kan pé nígbà táwọn Ìgbò dé ní gbogbo àwọn ẹsẹ̀ ń dé Ìgbò, ẹsẹ̀ ìkíní kan ẹsẹ̀ ń dé. Ẹ lọ kàtàn dáadáa náà nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ n sáré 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 tàtàtàsàsàsà wá sáyé Oòduà. Ìtàn sọ fún wa pé kó tó di pé Oòduà dé, Oòduà kó tó di pé ó dé, Ọlọ́fin Àjànà, Ọlọ́fin Àjàláyé, bàbá ọ̀rọ̀ mi yóò fodófodó òfo yàrá kó kànga gbàdúrà o. Mo kì í kó ẹkú múra ọdún ọlọ́jọ́ nífẹ̀ẹ́, ọdún Oòduà ni, ọdún gbàdúrè.